Gidi TV.
Wọ́n bí i sáyé lọ́jọ́ Wednesday. Ó bẹ̀rẹ̀ sí ní lọ ilé ẹ̀kọ́ lọ́jọ́ Wednesday. Ìgbà tó tún máa dàgbà, tó fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí rédíò, ọjọ́ Wednesday bákan náà ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Ìgbà tó máa kọ́kọ́ lọ sílùú Amẹ́ríkà gbàrà, ọjọ́ Wednesday ni. Ìgbà tó máa fi àwo orin ẹ̀ àkọ́kọ́ síta, ọjọ́ Wednesday ni. Ìgbà tó máa kú, ọjọ́ Wednesday ni. Ìgbà tí wọ́n máa sin tá a filẹ̀ ṣaṣọbora, ọjọ́ Wednesday yìí bákan náà, òun ni gbogbo ẹ̀ máa bọ́ sí. Ta ni mò ń perí? Kí n tó dárúkọ ẹ̀, ǹjẹ́ ẹ mọ Alhaji Pastor Olúwo? Ǹjẹ́ ẹ mọ Fúnwọntán Àbẹ̀fẹ́? Ǹjẹ́ ẹ mọ Gbẹ̀ngà Adébóyè? Ṣé ẹ mọ Itú Bàbá Àtàṣà? Bẹ́ẹ̀ bá mẹni tí mò ń sọ, fídíò yìí òun ló yẹ kẹ́ ẹ farabalẹ̀ wo. Bẹ́ẹ̀ bá dẹ̀ mẹni tí mò ń sọ náà bákan náà, ó yẹ kẹ́ ẹ wá jókòó, kẹ́ ẹ jẹ́ ká jọ rìnrìn àjò yìí, kẹ́ ẹ jẹ́ ká lọ mọ gbogbo ohun tó ní í ṣe pẹ̀lú Gbẹ̀ngà Adébóyè, torí oríṣiríṣi àhesọ ọ̀rọ̀, oríṣiríṣi àwọn ọ̀rọ̀ tí kì í ṣe òótọ́ bẹ́ẹ̀ gẹ́, òun ló ti ń jà ròyìnròyìn kiri. Àwọn kan ló ṣẹgbẹ́ awo ló fi kú ni, àwọn kan lọ́tí ló mu ló fi kú, àwọn kan ní ṣèbí ní tó mọ̀ jẹ́ ló pa á, àwọn kan ní bí èèyàn bá ń ṣe kọ́ńdúkọ́ńdú bí ẹni pé kò sí rí òun, ohun tó bá rí, ohun ojú ẹ̀ bá rí báyìí, òun ni kó fara mọ́. Ṣé lọ ti yá yín? Torí lọ ti yá èmi. Bí iṣẹ́ ò bá pẹ́ ni, ẹnìkan báyìí kì í pẹ́ṣẹ́. Fúnwọntán Àbẹ̀fẹ́ Gbẹ̀ngà Adébóyè tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀, tí wọ́n nífẹ̀ẹ́, tí wọ́n fẹ́ràn gidi gan-an. Òun la lè pè ní ẹnìkan tí Ọlọ́run fún ní ọpọlọ pípé gidi gan. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló lè ṣe ní dáadáa. Kì í ṣe àwọn tó máa ń ṣiṣẹ́ tó jẹ́ pé wọ́n máa ṣiṣẹ́ láàbọ̀ rárá o. Tí Gbẹ̀ngà Adébóyè bá ń ṣe iṣẹ́ kan lọ́wọ́, kò sí nǹkan náà lórí iṣẹ́ yẹn tí kò ní ṣe dójú àmì, tẹ́yìn gan ò ní gbé sàdánkátà òṣùbà ọ̀kàrẹ̀ tí ẹ̀ ní gbé fún un. Gbẹ̀ngà Adébóyè a máa ṣe iṣẹ́ adẹ́rìn-pòṣónú tí wọ́n ń pè ní comedian. Àwọn kan tiẹ̀ tún sọ pé òun gan ló bẹ̀rẹ̀ iṣẹ́ stand-up comedy tí ọ̀pọ̀lọpọ̀ ṣẹ̀ṣẹ̀ wá ń ṣe tí wọ́n wá ń pawó ní ìsìn láyé òde òní. Gbẹ̀ngà Adébóyè a máa kọrin. Gbẹ̀ngà Adébóyè a máa ṣiṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí rédíò. Gbẹ̀ngà Adébóyè a máa ṣeré orí ìtàgé, a máa ṣeré àgbéléwò. Gbẹ̀ngà Adébóyè a tún máa ṣe master of ceremony yẹn tá à ń pè lẹ́mc, ìyẹn àwọn tó máa ń bá wa darí ètò bá a bá ń ṣe nǹkan. Báwo wá ni Gbẹ̀ngà Adébóyè ṣe bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀? Ọjọ́ kan ṣáà ni wọ́n máa bí ọmọ àṣà ara kó tó rìn. Báwo ló ṣe rìn? Báwo ló ṣe di ẹni tí gbogbo èèyàn mọ̀? Báwo ló ṣe di ìlú mọ̀ọ́ká? Ṣó tiẹ̀ lọ sílé ìwé? Àwọn iṣẹ́ tó ń ṣe yìí, ǹjẹ́ ó lẹ́nìkan tó ń kọ́? Báwo ló ṣe lè ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn eré tó ń ṣe? Á sọ̀rọ̀ nígbà míì, ẹ wò ó pé àà, ta tún ló ń sọ̀rọ̀ yìí? Òun nìkan náà ni o, òun nìkan ni bí ẹni tó ní igba ohùn. A sì máa ṣe oríṣiríṣi. Ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, ẹ káàbọ̀ sí sáà tuntun yìí o. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń nífẹ̀ẹ́ wa. Gbogbo comment, like, shares àti views yín lórí àwọn videos wa, kò sí ìkan ṣoṣo nínú ẹ̀ báyìí tí kò dùn mọ́ wa nínú, torí pé ẹ̀yin lè jìká tí ò jẹ́ kí ẹ̀wù ó bọ́ lọ́rùn wa. Ẹ ṣeun fúnfẹ̀ẹ́ tẹ́ ẹ ní sí wa online àti offline, torí lọ́pọ̀ ọ̀gbà a máa ń gbọ́ tẹ́ máa ń sọ fáwọn èèyàn pé ǹjẹ́ o ti wo kíni lórí Yorùbá Gidi TV, àwọn ni kò lọ wò. Ẹ ṣeun gidi gan. Ìfẹ́ wa lọ́kàn yín, ìfẹ́ àwa náà lọ́kàn yín, àti ìfẹ́ yín lọ́kàn wa. Lágbára Ọlọ́run ọba òkè á túbọ̀ máa jẹ́ kó gbèrú sí i. Dámilọ́lá Ayẹ́pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi. Ó yá o, ẹ jẹ́ á lọ mọ̀ nípa Itú Bàbá àti Àlàísí Abéṣùpinlẹ̀ fúnra ẹ̀ Fúnwọntán Àbẹ̀fẹ́ Gbẹ̀ngà Adébóyè. Ní ìlú Òde Òmù nípínlẹ̀ Ọ̀ṣun, wọ́n bí ọmọ tuntun jòjòló kan, wọ́n sọ ọ́ ní Gbẹ̀ngà Adébóyè. Gbẹ̀ngà Adébóyè bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀ lọ́dẹ Òmu bí gbogbo ọmọ ti ń bẹ̀rẹ̀. Láti kékeré ní màjèsín ló ti fi hàn gbangba pé òun nífẹ̀ẹ́ nǹkan tó ní í ṣe pẹ̀lú ìdárayá, ìdẹ́rìn-pòṣónú àti ìmúnú ara ẹni dùn. Láti kékeré, ó bẹ̀rẹ̀ sí ní lọ ilé ẹ̀kọ́. Ilé ẹ̀kọ́ wo ló lọ? Ó lọ sí Ọ̀rànmíyàn Memorial Grammar School nílé Ifẹ̀. Láti ibẹ̀ làwọn èèyàn ti mọ̀ pé adẹ́rìn-pòṣónú iléèwé wa rèé, torí pé gbogbo àwọn ẹ̀fẹ̀ àti bó ṣe máa ń bá àwọn èèyàn sọ̀rọ̀, ó.
Ó ti múnú àwọn èèyàn máa dùn gbogbo ìgbà. Bí kò bá sí níléèwé, wọn á fẹ́ ní kó máa bọ̀ níléèwé. Bó bá dé ìgbà ọludé, wọn á ní pé Gbénga wá jàre kó wá dẹ́rìn pa wá, àṣà lè para wa. Ẹ̀bùn tí Ọlọ́run fún un láti máa dẹ́rìn pààyàn, kó sì mọ bí wọ́n ti ń bá àyàn sọ̀rọ̀, ó mọ̀ tó ń sọ náà. Òun ni ó fojú hàn gbangba gbangba lásìkò tí ó bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀. Ṣùgbọ́n ẹni tó ní ìgbésí ayé kò tiẹ̀ kọjú mọ́, ó tiẹ̀ wò ó bíi pé Ọlọ́run ló jẹ́ kí n máa lè pa àwọn èèyàn lẹ́rìn-ín, jẹ́ máa ṣe yẹn lọ. Láì mọ̀ pé òpó tó máa gbé ilé dúró, òun ní gbogbo àwọn nǹkan tóun ti ń fi ìgbà màjèsín ayé òun pilẹ̀ yìí, láì mọ̀ pé lọ́jọ́ ọ̀la nǹkan tó máa digi ọlà tá ṣẹ́gi ọlà fóun nìyẹn. Gbénga Adébóyè bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú Nigerian Airport Authority. A máa bá wọn ṣiṣẹ́ bí bàálù bá fẹ́ gbéra àti tí bàálù bá fẹ́ sọ̀. Látìgbà yìí ló ti máa ń rí oríṣiríṣi àwọn èèyàn jàǹkànjàǹkàn, àwọn èèyàn ńláńlá. Ó wá mọ bó ti ń bá èèyàn sọ̀rọ̀ officially. Ìyẹn ni pé bàbá máa bá àwọn èèyàn tó jẹ́ pé ọ̀rọ̀ bí ilé iṣẹ́ la fẹ́ sọ, kì í ṣọ̀rọ̀ pé àwa ara wa. Ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní kọ́ bó ti ń sọ̀rọ̀ yìí, léyìí tó yàtọ̀ sí bó bá ń bá èèyàn ṣeré àbí ó ń bá èèyàn ṣẹ̀fẹ̀. Àmọ́ ẹ mọ̀ pé bí ẹ̀bùn bá wà nínú èèyàn, kò lè fi rẹ̀ pamọ́. Ó mọ̀ pé òun nífẹ̀ẹ́ sí ká dẹ́rìn pòṣónú, ká sọ̀rọ̀ lórí afẹ́fẹ́, ká bá àwọn èèyàn sọ̀rọ̀ kí inú wọn dùn. Kí lòun máa wá ṣe o lọ́jọ́ kan? Ó lọ sí Lagos State Broadcasting Corporation ní àwọn ìbẹ̀rẹ̀ ọdún 1980s. Ah, ẹ jọ̀ọ́ ẹ fún mi ní prógráàmù lórí rédíò yìí o, ẹ jẹ́ kí n máa bá àwọn èèyàn sọ̀rọ̀, ẹ dẹ̀ máa gbádùn mi. Ó dáa, lọ kọ proposal wá fún wa ní recording tó tiẹ̀ fẹ́ ṣe ká tiẹ̀ gbọ́ wo. Ó fún wọn. Látìgbà náà, òun ló wá wò ó pé ẹ jẹ́ á fọ́mọ yìí láyè, wọ́n sì gbà á láyè. Ó bẹ̀rẹ̀ prógráàmù yìí, ètò tá à ń sọ yìí lórí rédíò Lagos State Broadcasting Corporation. Ó pe orúkọ ẹ̀ ní Fún Wọn Tán. Lẹ́yìn tó yẹ káwọn èèyàn bẹ̀rẹ̀ sí í pè ní Fún Wọn Tán Odùọ́lọ́jì. Láti bẹ̀, ó rí pé àwọn èèyàn ti gba tòun lórí ètò Fún Wọn Tán. Ó wá bẹ̀rẹ̀ sí ní yí ètò yìí padà díẹ̀ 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 pẹ̀lú irú èèyàn tóun fún rẹ̀ jẹ́. Ó bẹ̀rẹ̀ sí ní fi àṣà, ìṣe àti àwọn ẹwà èdè Yorùbá, ó bẹ̀rẹ̀ sí ní so mọ́ ètò yìí. Àwọn èèyàn mà ṣe ń gba ti ètò yìí lọ. Gbénga Adébóyè ni ọ̀pọ̀lọpọ̀ máa ń rí gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn tó ṣe ìdásílẹ̀ stand-up comedy kí gbogbo wọn tó wá máa ṣe skit, ṣe stand-up comedy àti musical comedy tí wọ́n ń ṣe ní àsìkò tá a wà yìí. Ọgbọ́n inú àti àwọn ètò ìlànà tí Adébóyè máa ń gbà láti sọ àwọn ọ̀rọ̀ ẹ̀ lórí gbogbo nǹkan tó ń lọ láwùjọ àti bí ọ̀rọ̀ òṣèlú ṣe ń lọ, òun ló mú kọ́pọ̀lọpọ̀ máa wò ó pé bó ti ń ṣẹ̀fẹ̀, òun náà ló ń fún àwọn ní nǹkan táwọn máa máa ronú sí. A sì sọ àwọn ọ̀rọ̀ yìí lédè Yorùbá, á fi ṣe àlàfibọ̀. Bó ti ń ṣẹ̀fẹ̀ là á máa pòwe, bó ṣe ń pòwe là á máa lo àkànlò èdè, bó ṣe ń lo àkànlò èdè, òun náà là á máa lo oríṣiríṣi ìfọ̀rọ̀dárà àti ìfọ̀rọ̀wérọ̀. Ṣùgbọ́n gbogbo nǹkan tó ń sọ yẹn náà, ẹ máa ti mọ kókó ẹ̀ pé nǹkan báyìí ni ọmọkùnrin yìí ń sọ. Àwa náà, ẹ jẹ́ á mú gbọ́, ẹ jẹ́ á mú ṣe. Kódà gbogbo àwọn àròyé àti àwọn ọ̀rọ̀ tí Adébóyè máa ń sọ lórí rédíò yìí àti tí wọ́n bá pè pé kó wá sọ̀rọ̀ ní àwọn bòmíì, òun ló mú káwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa tẹnpẹlẹ mọ́, áá, ọmọ mi gbọ́dọ̀ gbọ́ Yorùbá dáadáa. Ń bẹ̀yàn l'Adébóyè, ó mọ gbogbo àwọn ìtàndòwe, ó mọ gbogbo àwọn àkànlò èdè, ó tún mọ òwe. Áá, ọmọ tèmi náà gbọ́dọ̀ ṣerú eléyìí. Pẹ̀lú gbogbo bó ti máa ń sọ̀rọ̀ yìí, á wá ṣe àpẹẹrẹ àwọn nǹkan oríṣiríṣi tá a gbé àwọn tó ń gbọ́ gbé wọn rìnrìn àjò bíi pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí ló ń ṣẹlẹ̀. Ẹ̀yin náà wá bẹ̀rẹ̀ sí ní fojú inú wò ó gbogbo bó ti ń ṣàlàyé àwọn ọ̀rọ̀ yìí. Lọ́pọ̀ ọ̀gbà gbogbo àwọn ọ̀rọ̀ tádébóyè máa ń sọ ló máa ń ní àwọn ẹ̀kọ́ gidi, ẹ̀kọ́ pàtàkì, àwọn ẹ̀kọ́ tí ò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn nínú. Ẹ̀yin olólùfẹ́ wa, ṣé ẹ̀ ń fọkàn bá mi lọ? Ẹ ṣeun. Ẹ̀yin olólùfẹ́ wa, lẹ́ẹ̀kan sí, ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń fọkàn bá mi lọ. Ọ̀rọ̀ Àbẹ̀fẹ́ Mr. Fúnwọntán, Bàbá Láìsí Abẹ́sùnpilẹ̀, ìtú bàbá àta, ohun màlá tí ń sọ látàárọ̀, mo ti ń ṣàlàyé fún wa pẹ̀lú bó ṣe bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀, àwọn ìwà tó ń wù táwọn èèyàn láwùjọ ń rí tó sì ń jẹ́ kí wọ́n máa wòye pé nǹkan táwọn náà lè máa dọ́gbọ́n láti máa ṣe nàbí káwọn tiẹ̀ máa ṣe tààrà nítorí pé kò ń ṣe nǹkan tí kò dáa òun ló ń ṣe. Ìhùwàsí kan wà tó jẹ́ pé ó ya Gbénga Adébóyè sọ́tọ̀ láàrin gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó kù tí wọ́n jọ lùgbà.
Òun ni ẹ̀bùn tí Olódùmarè fún un láti lè fi oríṣiríṣi ohùn sọ̀rọ̀. A sì sọ àwọn ọ̀rọ̀ yìí, ẹ máa rò pé èèyàn mẹ́ta ló dúró ní méjì méjì ni. Ó mọ bí wọ́n ti ń fi oríṣiríṣi ohùn sọ̀rọ̀ débi pé ẹ máa béèrè pé àà, ẹni mélòó ló wà nínú ilé ń bí báyìí tí wọ́n ń sọ̀rọ̀. Ohun kan náà ni Ìtú Bàbá Àta, ohun kan náà ni Láìsí Abéṣùpẹ̀lẹ̀. Àwọn ẹni yìí, ó ní bí Adébóyè ṣe máa ń fi àwọn èèyàn yìí tá a fi bá àwọn èèyàn sọ̀rọ̀ láwùjọ. Ìtú Bàbá Àta, òun ni ó ń sàmì ẹni tó jẹ́ pé orí títì ló wà. Ìyẹn àwọn tó máa ń pè ní orí títì láti tọ́ títì ló dàgbà sí. Ìyẹn àwọn street smart figure. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lábẹ́tẹ̀, tó ń ṣẹlẹ̀ ládùúgbò, gbogbo ẹ̀ ló mọ̀. Wọ́n gbọ́n nínú, wọ́n gbọ́n níta. Ẹ kò lè wá kẹ́kọ̀ọ́ bá wọn sọ̀rọ̀ kan ṣá, wọ́n mèsì tó máa fún yín. Láìsí Abéṣùpìnlẹ̀ kẹ̀dẹ̀ rèé. Ìyẹn jẹ́ ẹnìkan tí ó lọ́gbọ́n nú. Àmọ́ òun náà ò gbàgbẹ̀rẹ́ o. Láyé òde òní wọ́n á ní ó ń gbá lórí ẹ̀. Bádébóyè bá máa wá sọ̀rọ̀, á wá ṣe ìfọ̀rọ̀wérọ̀, ìfọ̀rọ̀dárà bíi pé Láìsí, Ìtú àtohun fúnra rẹ̀ àwọn jọ ń sọ̀rọ̀, á wá mú ọ̀rọ̀ kan tó ń lọ láwùjọ àbí nǹkan kan tó ti ń ṣẹlẹ̀, á wá fi máa sọ̀rọ̀ débi pé gbogbo àwọn tí wọ́n ń gbọ́ ni wọ́n á máa rántí pé àá, nǹkan báyìí máa ń ṣẹlẹ̀ lóòótọ́, ẹ jẹ́ ká wa náà ká yíwà wa padà. Lọ́dọ̀ Gbẹ́ngà Adébóyè, àtorin àtẹ̀fẹ̀, gbogbo ẹ̀ ló pàdéra wọn o. Orin ẹ̀fẹ̀, ìfọ̀rọ̀wérọ̀, ìfọ̀rọ̀dárà, gbogbo ẹ̀ pátápátá lọ́lọ́run fi kẹ́ Adébóyè, gbogbo ẹ̀ ló mọ̀ ọ́ ṣe. Ó fi àwọn àwo orin síta bíi London Yabis, Yorùbá Ronú, Ayétótó, American Exposure, léyìí tó jẹ́ pé á kọrin díẹ̀, á sọ̀rọ̀ díẹ̀, á sì máa ṣàlàyé, á máa sọ̀rọ̀ lórí gbogbo nǹkan tó ń lọ láwùjọ pẹ̀lú ọgbọ́n inú àti nǹkan tí èèyàn ò lè gbàgbé láéláé. Eléyìí ló jẹ́ kó di ẹnìkan tí ọ̀pọ̀lọpọ̀ máa máa wò pé sàdánkátà ẹ̀ o. Gbẹ̀ngà gbọ́ Yorùbá, ó gbédè òyìnbó, méjèèjì ló ń lò láti bá gbogbo àwọn olólùfẹ́ ẹ̀ sọ̀rọ̀, léyìí tó sì mú kí ọ̀pọ̀lọpọ̀ kí wọ́n gba tiẹ̀. Lọ́dún 1994, Gbẹ̀ngà Adébóyè gbéra fún ìgbà àkọ́kọ́. Ó bẹ̀rẹ̀ sí ní rìnrìn àjò àbẹ̀wò lọ sílùú èbó. Ó lọ sóríṣiríṣi àwọn ìlú ní United States. Ó pe tour náà ní American Exposure. Gbogbo àwọn nǹkan tí wọ́n gbà sílẹ̀ tó jẹ́ ohun àgbàsílẹ̀ láti gbogbo ibi tó ti ṣeré yìí, òun ló wáá fi sínú àwọn àwo tó fi síta tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń rà. Adébóyè lọ sí Yúróòpù bákan náà. Àwọn èèyàn gba tiẹ̀ nílé, ń gba tiẹ̀ lóko. Gbẹ̀ngà Adébóyè ó jẹ́ ẹnìkan tí ọ̀pọ̀lọpọ̀ fún ní àmì ẹ̀yẹ ìdálọ́lá fún bó ti ń gbé àṣà ga àti bí ó ti ń ṣe ìlọsíwájú ẹ̀fẹ̀ àti stand-up comedy, pàápàá jùlọ pẹ̀lú bí ó ti ń lo èdè Yorùbá láti fi gbé àṣà, ìṣe àti gbogbo nǹkan tó fẹ́ ṣe jáde. Gbẹ̀ngà Adébóyè fẹ́yàwó, ó bímọ o. Ó ní ìyàwó kan tẹ́lẹ̀ rí tóun àti ẹ̀ tí wọ́n ti jọ fira wọn lẹ̀, ṣùgbọ́n Ọlọ́run fi ọmọ sí wọn láàárín. Ẹ̀yìn náà ló fẹ́ Ọmọlára Gbẹ̀ngà Adébóyè tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ gẹ́gẹ́ bí ìyàwó ẹ̀ títí tí ó fi máa kú. Àwọn ẹbí Gbẹ̀ngà Adébóyè ò ta àwọn ọmọ Adébóyè nù, bó bá jẹ́ pé àwọn àhesọ ọ̀rọ̀ tẹ́ ẹ ti ń gbọ́ nìyẹn, rárá o. Wọ́n dúró tì wọ́n, kódà wọ́n nígbà tí ẹ̀gbọ́n àwọn kú, àwọn ọ̀rẹ́ Adébóyè kan tó yẹ kó ràn wọ́n lọ́wọ́ ò ràn wọ́n lọ́wọ́, ṣùgbọ́n àwọn kan ràn wọ́n lọ́wọ́. Ìyàwó àkọ́kọ́ kó àwọn ọmọ ẹ̀ lọ sílùú London. Lákòókò tá a dẹ̀ ti ń sọ yìí, àwọn ọmọ yẹn ti dàgbà, wọ́n ti ń ṣàbíamọ́. Ìyàwó kejì Ọmọlára Ọdúntàn tó ń jẹ́ Ọmọlára Adébóyè tẹ́lẹ̀, àwọn ẹbí làwọn ò lè o. Bó bá ti sọ pé àwọn ọmọ ẹ̀gbọ́n àwọn ni kó máa kó wọn bọ̀, ṣùgbọ́n kì í ṣe pé àwọn ń jà àbí àwọn ò fẹ́ kí wọ́n sún mọ́ àwọn ẹbí àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, gbogbo oríṣiríṣi ọ̀rọ̀ tó ń lọ. Àwọn ẹbí Adébóyè tó jẹ́ ó di mímọ̀ pé wọ́n ládébóyè ṣẹ̀gbẹ́ àwo ni, irọ́ ni. Wọ́n lárùn kíndìnrín ló ní, irọ́ ni. Wọ́n lọ́tí ló mu, irọ́ ni. Àbúrò rẹ̀ kan tó ń ṣiṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ náà jẹ́ ó di mímọ̀ pé ní ìgbà tí ẹ̀gbọ́n òun wà lórí life support machine, ìyẹn ẹ̀rọ tó ń fún ẹ̀mí ní ìgbárùkùtì nílé ìwòsàn, Wọ́n nígbà tí wọ́n wà ńbẹ̀ tó ṣe àwọn àyẹ̀wò kan, wọ́n rí i pé májèlé wà nínú àgọ́ ara Adébóyè, tó ń jẹ́ kó di mímọ̀ pé àwọn kan ló fún Adébóyè ní májèlé jẹ. Ó dẹ̀ sọ pé bàbá àwọn, gbogbo bí omi ojú ẹ̀ ṣe ń kan sórí Bíbélì, òun ló ń fi ẹni tó fún Adébóyè ní májèlé jẹ ló ń fi bú, òun ló dẹ̀ fi ń ré. Ṣèkàṣèkà kó máa rántí ọjọ́ àti sùn. Bó láyà ó ṣèkà, bó rántí ikú gà kó ṣòótọ́. Bó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n fún májèlé jẹ, kẹ́ni náà jù sáyé kó má wulẹ̀ kú mọ́. Gbẹ̀ngà Adébóyè ni wọ́n bí ní 30 ọjọ́ oṣù kẹsàn-án ọdún 1959. Wọ́n sọ ọ́ ní Elijah Olúwàgbémiga Adébóyè. Ó kú ní 30 ọjọ́ oṣù kẹrin ọdún 2003. Òde Òmù nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n bí i sí. Olórin ni, MC ni, a máa ṣẹ̀fẹ̀, a tún máa sọ̀rọ̀ lórí rédíò. Láàrin ọdún 1990 sọdún 2003, àwo orin mẹ́fà ló gbé jáde. A máa bá àwọn èèyàn sọ̀rọ̀ nínú àwọn àwo orin bíi Ìyá àti Yorùbá Ronú. A sì máa fi ẹ̀rín sẹ́ẹ̀kẹ́ àwọn èèyàn nínú àwọn àwo ẹ̀ bíi London Yabis. Ṣé ẹ rántí pé mo sọ fún yín pa Tú Bàbá Àta àti Láìsí Abéṣùpinlẹ̀? Àwọn ẹ̀dá yìí tí Adébóyè máa máa fi ohùn wọn sọ̀rọ̀ yìí, òun ni wọ́n máa ń dẹ́rìn pààyàn, a sì máa fúnyàn ní ntẹ̀yàn máa lọ ronú sí. Láàárín ìgbà ayé Adébóyè àti ìgbà tó máa kú, ọ̀pọ̀lọpọ̀ ló mọ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó kóyàn mọ́ra àtẹni tó lawọ́. Àwọn míì àti ẹ̀ máa pè ní aláyé mi gbẹ̀ngbùlò. Ó jẹ́ ẹnìkan tí àwọn èèyàn rí gẹ́gẹ́ bí ẹni tí àwọn gbọ́dọ̀ máa bọ̀wọ̀ fún gbogbo ìgbà. Àwọn bíi Bàṣírù Àdìsá táwọn èèyàn mọ̀ sí Bàbá Gbọ̀nyìn, Ábèfàgbọ̀rọ̀ ẹ̀rẹ̀kẹ́ ní ṣọ́ọ̀bù. Gbogbo wọn báyìí òun ló máa ń gbé Adébóyè gẹ̀gẹ̀gẹ̀. Alhaji Pásítọ̀ Olúwo fún rẹ̀, Àbẹ̀fẹ́ Jẹ́ngbẹ̀tíèlè, ìtú bàbá àtà fún wọn tó ojúọ́lọ́jì. Adébóyè, ọ̀run rí ẹ o. Ní ìgbà kan wà Adébóyè kú, ṣùgbọ́n Ọlọ́run fi ẹ̀mí sí i lára padà, ó jí. Ní àsìkò yìí, nígbà tádébóyè máa jí, ó ní Ọlọ́run bá òun sọ̀rọ̀ pé kóun padà wá sáyé wá parí iṣẹ́ tóun bẹ́ẹ̀. Ó sì ní tóun bá kú lẹ́lẹ́ẹ̀kejì, kí wọ́n sin òun pẹ̀lú Bíbélì àti ìwé orin. Ǹjẹ́ ẹ mọ̀ pé FIBAN tí wọ́n ń ṣe lónìí, ìyẹn Freelance and Independent Broadcasters Association of Nigeria, tó jẹ́ ẹgbẹ́ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tí wọ́n dángájíá ṣùgbọ́n tí wọ́n ń ṣe òṣìṣẹ́ iléeṣẹ́ rédíò kankan, Adébóyè ni olùdásílẹ̀. Òun lẹni tó fi lọ́lẹ̀ tí wọ́n sì ń ṣe ẹgbẹ́ ọ̀hún títí di àkókò yìí. Lásìkò tádébóyè ń bẹ láyé, eré orí ìtàgé tó kọ ó ju 20 lọ. Àwọn ọmọ tí Lára bí fún un ní Dámilọ́lá Gbẹ̀ngà Adébóyè àti Ọládipúpọ̀ Gbẹ̀ngà Adébóyè. Ìyàwó àkọ́kọ́ bí ọmọ méjì fún náà bákan náà, ṣùgbọ́n gbogbo àwọn yẹn wọ́n ti dàgbà, wọ́n ti wà nílùú ọba. Bẹ́ẹ̀ bá mọ Gbẹ̀ngà Adébóyè, àwọn nǹkan tó yẹ kí ẹ mọ̀ nípa ẹ̀ rèé o. Ẹ mọ̀ pé ní ìkànnì Yorùbá Gidi TV, gbogbo àwọn tó ní í ṣe pẹ̀lú ohun tó yẹ kẹ́ ẹ mọ̀ là á máa mú wá sétí ìgbọ́ yín àtọ́jú ìwòran yín ní gbogbo ìgbà. Ìtàn ìgbésí ayé Gbẹ̀ngà Adébóyè rèé o, táwọn èèyàn ń pè ní a man of many talents, a mentor to many talents, a Wednesday man. Àwọn èèyàn á tún máa pè é ní ẹni tó rí ikú, tó bá ikú jà, tó sì ṣẹ́gun. Ọjọ́ Wednesday tó jẹ́ ọjọ́rú ni wọ́n bí. Ọjọ́ náà ló bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́, ọjọ́ náà ló bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ní orí rédíò fúngbà àkọ́kọ́, ọjọ́ náà ló lọ sí ilẹ̀ Amẹ́ríkà fúngbà àkọ́kọ́, ọjọ́ náà ló kú. Ọjọ́ Wednesday yìí náà ni wọ́n sin ín. Ṣe rí i pé gbogbo ẹ̀ ń lọ ní ṣísẹ̀ntẹ̀lé ni? Àmọ́ kì í ṣe Wednesday ọjọ́ kan ṣo, Wednesday oríṣiríṣi àwọn ọjọ́ àti déètì. Ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, ẹ ṣeun fún ìfẹ́ tẹ́ ní sí wa o. Àbọ̀ mi rèé o. Gbẹ̀ngà Adébóyè, Jẹ́ngbẹ̀tíèlè, ìtú bàbá àta, Àbẹ̀fẹ́ fún wọn tán, ọ̀run rí ẹ o. Ẹ ṣeun fún likes yín, comment àti subscription yín síkànnì Yorùbá Gidi TV ní gbogbo ìgbà. Ẹ ṣeun, ẹ kú ìfẹ́ wa. Àwa la máa wá, ẹ̀yin la máa bá. Dámilọ́lá Ayẹ́pọ́lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi. Ó dìgbà kan náà.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Dúpẹ́ jọ, ó yá, dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíkò. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́ jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, oníṣe tàwa lọ́gbẹ̀wọ̀n.
Àní bó bá